If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.
Tó, mo kí onílé, mo kálejò, mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri gbogbo ayé. Ẹ rí pé ẹ̀rín ló bọ́ lẹ́nu mi, nítorí pé ibi tá a fẹ́ kó bọ́ sí náà ló bọ́ sí. Ibi tá a fẹ́ kó bọ́ sí, ibẹ̀ náà ló bọ́ sí o. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lónìí wípé Alhaji wa Hamzat Oríyọmí ọmọ Hamzat, Ọlọ́run ti bá wa release ẹ̀. Kódà mo ti bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ti délé, wọ́n ti wà lọ́fíìsì, wọ́n ti dé ọ́fíìsì, wọ́n ti wà lọ́fíìsì wọn nìbàdàn. Yorùbá sọ pé olódodo a máa nípọn láyà bí ìrànì. Ẹnikẹ́ni tó bá ṣòdodo níbi òdodo, tó sì ń sòdodo, tó nífẹ̀ẹ́ òdodo, tó ń gánjó lódodo, irú ẹni bẹ́ẹ̀ á máa borí ogunkógun tọ́ta bá gbé jáde ni. Èmi tí mo sì ń bá yín sọ̀rọ̀ yìí, inú fu ẹ̀dọ̀fu lèmi náà wà, torí àti ìmọ̀ kí ló máa ṣẹlẹ̀ lẹ́yìn tí wọ́n release Alhaji Oríyọmí. Sèmi fúnra mi, mi ò tí ì mọ ti tèmi fúnra mi, àmọ́ kí ló fẹ́ ṣẹlẹ̀. Àmọ́ tó dá mi lójú ni pé gbogbo wa pátápátá tí à ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ case Timothy Adégòkè, ẹnikẹ́ni nínú wa ò ṣetán láti fi ẹ̀bà lẹ́kọ́bọ̀ lójú. A ní fọwọ́ bo òtítọ́ mọ́lẹ̀, a sì ní bá wọn gbé irọ́ lárugẹ. Ẹnikẹ́ni nínú wa ò ṣetán, no amount of intimidation, ẹnikẹ́ni nínú wa ò ṣetán láti bow down or láti back kúrò nínú case, torí pé òdodo làwa ó ṣe, òdodo náà lákùlé lórí, inú òdodo náà làwa ó wà, lẹ̀dá ò ti máa bá wa. Gbogbo alamọ Alhaji Oríyọmí sólódodo èèyàn. Gbogbo alamọ Alhaji Oríyọmí pé ó nífẹ̀ẹ́ láti máa gbèjà ẹni tí wọ́n bá fìyà jẹ. Ó nífẹ̀ẹ́ sí láti máa sọ̀rọ̀ nípa ẹnikẹ́ni tí wọ́n bá fọwọ́ lágbá lójú. Ìdí rèé tó fi sọ̀rọ̀ Timothy táwa yìí fi gbọ́. Mo acknowledge ẹ̀ dáadáa pé ẹ tó jẹ́ kí gbogbo wa gbọ́ ọ̀rọ̀ Timothy, Alhaji Oríyọmí ni. Láì ṣe bẹ́ẹ̀ ni, mo fọlọ́run ọba búra, Timothy bá kú gbé, kì bá kú gbé, torí pé kò bá má sí publicity fún un. Kódà káwọn ọlọ́pàá ṣe investigation wọn kan, ṣe gbogbo ẹ̀, ayé ò ní ní interest sí i, ayé ò ní gbọ́ dáadáa. Ó sì ṣeé ṣe káwọn tó jálágbára ó rí sí kọ́rọ̀ náà ti parí tipẹ́. And the action behind all this, gbogbo wọ́n gbé wa lọ́tún, wọ́n halẹ̀ mọ́ wa lọ́sì, kò sí secret tó wà behind ẹ̀ ju pé àwọn tó ń jẹ́ káyé gbọ́ pa case, wọ́n fẹ́ shut up wa. Ṣé mọ̀ pọ́n ti kọ́ gbóríyọmí lọ sí kóòtù rí tó jàre bọ̀ nítorí case náà ni? Táwa tá a jẹ́ press bá ṣe ń sọ̀rọ̀ yìí, wọn ò ní lè fi kọ́bọ̀, wọn ò ní lè fi ẹ̀bà lẹ kọ́bọ̀ lójú. Èyí tí wọ́n fẹ́ achieve gangan nìyẹn pé sẹ́ẹ̀ ẹ má sọ̀rọ̀ ń pa ẹ̀ mọ́, ẹ jẹ́ kán lọ kóòtù kan fọ kan ṣe wọ́n yẹn fẹ́ ṣe, k'anybody má gbọ́. But mo máa ń sọ kinní kan pé case tẹ̀ ń wò yìí, ó ti kọjá case ọlọ́pàá gbẹ́dìyẹ, kì í ṣe case láàrin Nàìjíríà nìkan. Mo fọlọ́ búra pé ó fẹ́ẹ̀ lè má kú continent kan lágbàáyé tí wọn ò ti gbọ́ case. So gbígbé Oríyọmí, gbígbé bàbá Gbàgede, gbígbé wò, gbígbé Latisneh, gbígbé gbogbo wọn yẹn, kò ní kí case má lọ mọ́. One, àwọn lawyers tó wà ní case, àti lọ́dọ̀ Adédoyin àti lọ́dọ̀ Timothy, àwọn lọ́yà tí wọ́n dáńtọ́ ni. Case tí SAN márùn-ún wà nínú ẹ̀, SAN márùn-ún, ẹni pé kì í ṣe case kékeré. Case tí SAN ẹyọ kan tó bá wà pàápàá, kì í ṣe case kékeré, tó wá sọ pé odindi márùn. Lọ́dọ̀ àwọn Adédoyin nìkan, SAN mẹ́rin ni. Lọ́dọ̀ Timothy, SAN kan tí í ṣe bàbá Fálànà. Bàbá Fálànà kẹrin, Ọmọ kan bíi 25 ni tí gbogbo wa mọ̀. Ó ka oṣù, ó kájú ẹ̀. Kódà dídé Fálànà pẹ̀lú tí wọ́n fi ń sáré kiri tó ń sáyìí, ṣé wọ́n kú mọ̀ pé wíwá Fálànà kò ṣẹ̀yìn pressmen tó ń sọ̀rọ̀? Wọ́n mọ̀ pé àwọn pressmen ni wọ́n arrange fún ẹjẹ́ àlàmọ́lẹ̀ láàrin àwa bíi méjì, ìwà àwa méjì, ìṣesí àwa méjì, action àwa méjì ni bàbá Fálànà fi wà nínú case. So kò sọgbọ́n ẹ̀ kí wọ́n má sọ pé dandan àfi káwọn ò pa wá lẹ́nu mọ́, kán lọ ra padlock ńlá, kan fi padlock ẹnu wa pé ẹ má kíní kan ni. Ní agbára Ọlọ́run, a ní figbá kan bọ̀ kan nú. In tí ò ṣẹlẹ̀, a ní sọ pé ó ṣẹlẹ̀. Bẹ̀tí tó ṣẹlẹ̀ yẹn ni wọn ò fẹ́ ká sọ mọ́. Báwo ló wá ṣe possible? Ẹ wo tá a ti ń kàbọ̀ láti jẹta ní court, ẹ wo gbogbo tá a ti ń gbọ́ láti jẹta ní court, ẹ wo àwọn àṣírí tó ń tú látànà. Béèyàn bá jókòó, tó bá wo gbogbo cross examination yẹn, á ti mọ ibi tọ́rọ̀ ń lọ. Odidi professor náà tó wá jẹ́rìí, ẹ ti mọ ibi tọ́rọ̀ ń lọ látọ̀dọ̀ wọn. Ọlọ́run á ṣe dáadáa fún wa. On behalf of all crew members of BGI TV, akíbàbá Oríyọmí Hamzat, akí wọn pé congratulations. Ẹ̀yin ni ẹ ṣe aṣojú fún gbogbo àwa tó kù, ẹ̀yin ni ẹ bá wa lọ sí Àbújá. Well, àti ìmọ̀ èmi gan, gbogbo ẹnu kọ́ ni mo fi ń sọ, torí mi ò tí ì mọlẹ̀ tó máa mọ́la, àmọ́ kí ló lè ṣẹlẹ̀ sáwà? Ṣùgbọ́n láburú kò ní ṣẹlẹ̀ pẹ̀lú ògùn Ọlọ́run. Mo mọ̀ pọ́rọ̀ yìí ti wá, ó ti lọ pẹ̀lú ògùn Ọlọ́run. Mo fàsìkò yìí kí bàbá Oríyọmí Hamzat wípé another congratulations again, ẹ káàbọ̀. Ní òru èní, mo kàn rí tí kọ̀ọ̀kan wọlé bí aago 6 fẹ̀rẹ̀ àbágo 5, báago 5 fẹ̀rẹ̀ lẹ́nitọ̀ ń pè mí láti Amẹ́ríkà, ló ní congrats bàbá gbàgede, wọ́n ti fàlájì Oríyọmí lẹ̀ ọ́. Mo ní a bọ́n bá fàlájì Oríyọmí lẹ̀, ẹ̀yin lẹ máa kọ́ gbọ́ kémi tó gbọ́ ṣá. Mo rò pé ó lè má jẹ́ òótọ́. Mo dẹ̀ make contact tó yẹ kí n make, mo confirm pé lódodo ni. Ah, inú mi dùn gidi tààrà wípé wow, alihamdulilayi, dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Ẹ jẹ́ ká wò ó ṣe rí, mo tuntun sọ, ẹ jẹ́ ká fi ohun tó ń ṣẹlẹ̀ sórí Yọmí yìí, ẹ jẹ́ ká fi kọ́gbọ́n. Gbogbo ṣìkàṣìkà wọ́n gbé Oríyọmí, gbogbo ìlú Ìbàdàn torí Yọmí ń gbé, gbogbo ẹ̀rọ pọ̀ mọ́ra wọn, gbogbo èèyàn dìde, tamọdé tàgbà, tọkùnrin tóbìnrin. Kódà ìyá Timothy náà dìde, ìyá tó bí Timothy. Ìyá yìí bẹ̀rẹ̀ sí ní pariwo, "Ẹ bá mi fọmọ mi lẹ̀ o, ẹ foríyọmí lẹ̀ o, ẹ ti gbọ́ ọmọ tòun lọ́wọ́ òun, ọmọ kan ṣo tó dẹ̀ tún kó òun kù tó tún gbèjà búrú ẹ̀, ẹ tún lọ pa, ẹ tún lọ gbé, ẹ foríyọmí lẹ̀ o." Gbogbo orú àwọn nǹkan báyìí, ó máa ń tètè jẹ́ kí dáadáa tètè dé ni fún olódodo. Ó fi hàn wá pé olódodo lóríyọmí, àwọn èèyàn sì ready láti dúró tòdodo. Ẹ wo bó ṣe rí fún ìlú Ìbàdàn, kò yàtọ̀ sí pé wọ́n gbé governor ńbàdàn nígbà tó ń gbé Oríyọmí. Ó tún wá di èní, news tún jáde pé Oríyọmí, wọ́n ti release ẹ̀, ó ti ń bọ̀. Ẹ wo bí airport ṣe rí, ẹ wo bí airport ṣe rí. Mo fẹ́ fi wálẹ̀ pẹ̀lú àwọn videos nǹkan tí mo ti mẹ́nu bà yìí, kẹ́yìn náà wo bó ṣe jẹ́ òdodo sí, bí àwọn èèyàn ṣe nífẹ̀ẹ́ Oríyọmí sí, bí Oríyọmí bí ó ṣe ń jẹ àǹfààní òdodo tó ń ṣe sí. Gbogbo ẹ̀dá tó bá ṣeré, máa ṣe lọ, àwọn èèyàn ń wù ẹ́. Ìwọ tó bá sì ń ṣe bí, máa ṣe lọ, àwọn èèyàn ń wù ẹ́. Lọ́jọ́ kan jọ́ kan, wàá kó ẹ̀san tó ń ṣe. Torí Yọmí bá jẹ́ ni aburú ni, irú tó ṣẹlẹ̀ sí yóò ní ṣẹlẹ̀ o. Ẹ wo èrò, máa fi yín lẹ̀ pẹ̀lú kẹ́yìn náà wo ohun tí mò ń wí. Ó lè má ti yé yín, ṣùgbọ́n màá jẹ́ kẹ́ ẹ wò ó, kẹ́ ẹ wo the way tí àwọn èèyàn fi lọ dúró sí airport bí ẹni pé president ń bọ̀. Oríyọmí bọ́lẹ̀ bí ìgbà pé president ìlú kan dé. Èrò wa ti dúró bíbà sí airport. Ah ah, òdodo pé o, ẹ jẹ́ a máa ṣòdodo. Ẹ jẹ́ n fi yín lẹ̀ pẹ̀lú àwòrán àgbéléwò yìí.
Gbogbo tó ṣẹlẹ̀ sóríyọmí láti airport títí tó fi padà sọ́fíìsì ẹ̀ láyọ̀.
Thank you so much, sir. Yes, sir. Yes, sir. Yes sir. Yes sir. Ẹ sir. Ẹ ṣe sir. Ẹ.
Ají aṣèyí orí táwọn ní bàbá. Àwọn ló ní ìṣòro iṣẹ́ eré tẹ̀síwájú.
Why is something? Yes, sir.
Ah, kò sẹ́ni rárá.
Yes, sir.
Yes, sir.
Thank you so much.
Àbá àgbàlagbà. Congratulations, sir.
Ọba yìí.
Rìn lẹ̀. Ẹ bọ́ sẹ́gbẹ̀ẹ́. Báyìí, ẹ gbé mi, ẹ gbé mi, ẹ gbé mi sẹ́. Hey, hello, hello, hey, bàbá, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ gbé mi, ẹ gbé mi. Mọ́tò ọdún mọ́tò. Ẹ mọ̀ kan bá ṣe máa fòye sàn. Ẹ ṣe rí, ẹ jẹ́ kí n kọjú sẹ́yìn. Màá yín láti kọjú sẹ́yìn. Tó yé, ẹ fẹsẹ̀ síwájú díẹ̀.
Báyìí kó n bá rí mọ́tò tó lè tẹ̀lé
Mọ́tò tó lè tẹ̀lé wà. Ẹ̀jẹ̀ wọn rẹ̀ máa manage. Ẹ sún síwájú. Ẹ má wọrí, máa manage. Pásítọ̀, ẹ wá bá ń jẹ́ ni. Ẹ bá ń jẹ́, ẹ manage ẹ jọ, ẹ manage ẹ. Oya, move, move, ẹ lọ síwájú, ẹ lọ síwájú, ẹ lọ síwájú, ẹ lọ, ẹ lọ, ẹ lọ. Ẹ lọ, lọ, lọ. Díẹ̀ díẹ̀. Yes. Oya, move, move. Díẹ̀ díẹ̀, díẹ̀ díẹ̀. Díẹ̀ díẹ̀. Ẹ lọ ra dúró kí mọ́tò yóò bá tiẹ̀ lọ́nṣẹ́. Mọ́tò ò move rárá, kò tí ì move. Ẹ rà mà. Yes. Ẹ mà.
Àwa gẹ́gẹ́ tó jáyàn kalẹ̀ ni, a tó jáyàn kalẹ̀ ni.
Nígbà dẹ́ no network kan nígbà lo ringing tone yẹn ni. Ṣé ẹ lè wà lẹ́gbẹ̀ẹ́ wa bẹ́ẹ̀ orin yẹn? Ẹ wà lẹ́gbẹ̀ẹ́ wa jọ.
Bá ń gbọ́kọ̀ mi o, bá ń gbọ́kọ̀ mi o.
Ọyẹ máa sùn díẹ̀ díẹ̀, ọyẹ máa sùn díẹ̀ díẹ̀. Ọlọ́run tó fẹ́ wá, tó fún wa ní ìyá mi. Ọlọ́run tó fẹ́ wá, tó fún wa ní ìyá mi. Ẹ ti jìnnà o. Díẹ̀, ẹ dúró, ẹ dúró.
Ẹ dúró. Ọ̀yá, ọ̀yá, ẹ move, ẹ move. Ọ̀yá, ọ̀yá, move díẹ̀ díẹ̀. Ẹ̀hẹ́. Máa tẹ̀síwájú. Ẹ dúró. Ẹ dúró lẹ́yìn àbá. Ẹ wọ́n gbọ́dọ̀ lódodo.
Ọlọ́run tó fẹ́ yọ wá ló fún wa ní Oríyọmí.
Ọ̀yá, ẹ̀sùn díẹ̀ díẹ̀. Díẹ̀ díẹ̀, ẹ̀sùn díẹ̀ díẹ̀. Move, ẹ move. Díẹ̀ díẹ̀. Ọ̀yá, ẹgbẹ́ mọ́tò ni ẹ wà, mọ́tò àgídìgbò ni ẹ wà, ẹgbẹ́ rẹ̀ ni ẹ wà. Yeah. Ọ̀yá, ẹ sọ. Huh? Yes. Yeah, Facebook. Yes. Ọ̀yá, sọ wájú, ẹ sọ wájú, ẹ sọ tí. Ọ̀yá, wájú mọ́tò ni ẹ wà, wájú mọ́tò. Yes. Ọ̀yá. Wájú ẹ̀yọ̀ gan ni ẹ wà. Yes. Díẹ̀ díẹ̀, díẹ̀ díẹ̀, díẹ̀ díẹ̀. Ọjà rẹ, ẹ dúró, ọjà báyìí kọjá. Ẹ má kó wájú mọ́tò yẹn, ẹ má bọ̀ síwájú mọ́tò mi, ẹ má bọ̀ síwájú mọ́tò mi, wájú mọ́tò tó wà, wọ́n tó wà nǹkan ni ẹ dúró lé. Ẹ wájú rẹ̀ ni ẹ dúró sí. Ó dá báyìí, ẹ mọ̀ sọ díẹ̀ díẹ̀, ẹ mọ̀ sọ díẹ̀ díẹ̀, díẹ̀ díẹ̀, ẹ̀hẹ́, díẹ̀ díẹ̀. Yeah. Ẹ wà òkè báyìí. Ẹ kó wájú mi, ẹ bọ́ sẹ́gbẹ̀ẹ́, ẹ gbọ́ sẹ́gbẹ̀ẹ́ báyìí.
Ẹ sọ fún wọn.
Ẹ dúró, kìí sẹ́yìn wọ́n ń bá wí. Àwọn mọ́tò yẹn ni wọ́n bá wá kílẹ̀ wọn wájú ni kì í sàwà. Ẹ dúró díẹ̀ tí yín sẹ́, ẹ dúró sẹ́, ẹ má sáré, ẹ má sáré ju ti yín. Ọyọ́, ẹ̀rìn lẹ́rìn lẹ́. Ẹ jọ, ẹ má lè jẹ. Ọ̀yà, move, move, ẹ lọ síwájú, ẹ lọ síwájú. Ẹ má sáré, ẹ má sáré ju ti yín. Ọ̀yọ́, ẹ̀rìn lẹ́rìn lẹ́.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV, BGI TV,